Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ according to the time tí mo bá bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Èmi ni mo ṣe sàlámù aláìkùm sí gbogbo ẹ̀yin ẹ̀yin bàbá. Mo tún ti bá yín gbede o. Yorùbá Nation, no going back, no retreat, no surrender, no surrender ní o. Ohun tó bá mú àwọn àgbààgbà tí wọ́n jẹ́ kó sú wọn, àwa náà ò ní jẹ́ kó sú wa. Mo nígbàgbọ́ pé pẹ̀lú sùúrù àti fàájì, a máa débẹ̀, a máa débẹ̀, a máa gba Yorùbá Nation. Nígbà tá à ń sọ fẹ́yìn èèyàn nígbà yẹn lọ́hùn wípé Nàìjíríà ó ti kúrò ní ìjọba tiwa, ó ti di tàwọn kan. Àwọn wo làwọn tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ bí kò ṣe àwọn tí wọ́n sọ Nàìjíríà di ogún ìbí wọn, wọ́n sọ di family country? Ṣé gbogbo náà ti rí sìn nísìnyí báyìí sí Ṣèyí Tinubu, next governor for Lagos State, àbí? Ẹ wo ẹ̀yin èèyàn, anyways, ẹ bá wa gbójú ẹ sókè, bá wa fojú lóúnjẹ. Tẹ bá wa ṣe ń wò, ẹ wá tún gbọ́ tuntun, ẹ máa bá wa subscribe, ẹ máa bá wa share sí YouTube channel wa. Ojú òní tíyìn, mò ń bọ̀. Ẹ ṣé gan.
Ẹ mà kúrọ̀lẹ́ o, ẹ̀yin èèyàn mi. Ẹ kúrọ̀lẹ́, ẹ kú ojoojúmọ́, ẹ kú ìyálẹ́ta, ẹ káalẹ́. Èmi náà tún ní o, ọmọ ìyá yín ní ẹ̀jẹ̀, Dr. Mọ́ọ̀mí Lawal. Ẹ kú déédéé wòyí, ẹ kú fọmọ ènìyàn ṣe. Ẹ mo tún ní ká tún kí n tún jáde, kí n tún wá bá wa sọ̀rọ̀ ní kí n ṣí wa létí. Àwa tá àti mọ̀ wípé ìlú Nàìjíríà ti fọ́, tá a ṣe ń sọ pé à ń fẹ́ wọ́n Nàìjíríà. Àánú yín ṣe mí o, àánú yín ṣe mí, nítorí pé kí ni, nígbà tí gbogbo ẹ bá wá já kulẹ̀ tán, ẹ máa sọ pé ká ní pé ẹ̀dẹ̀ mọ̀ ni. Òun là ń sọ lọ́tún, là ń sọ lọ́sì, à ń sọ lógún, à ń sọ lọ́gbọ̀n. Bẹ́ẹ̀ mi ṣe ń pariwo làwọn ọmọ Yorùbá ògidì mi ń pariwo lórílẹ̀‐èdè ayé. Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ mi, kẹ́ tún jẹ́ ká tún fi ọ̀rọ̀ ká tún fi tóra wọn o. Ohun tó ń lọ lórí ilẹ̀ Nàìjíríà yẹn, tí àwọn tá a pè ní olórí wa, wọ́n ń ṣe olórí rere o, tí ò tó ọ̀rọ̀ tó korò bí ewúro, tá a bá sọ fúnra wa, gbogbo ala máa regret ẹ̀. Ẹ wo mọ́kùmọ́kùn rádaràda rédèrèdè tí bàbá Tinubu ń ṣe. Ta ló máa nírú bàbá Tinubu ní bàbá tínú ẹ̀ máa dùn? Àfàwọn ọmọ ẹ̀ tó ń náwó ẹ̀ tó ń sá pamọ́ síta. Ṣé àwọn ọmọ bàbá Tinubu lè wà ní Nàìjíríà kọ́ máa gbọ́ pé bàbá àwọn ₦70,000 ló ń fún àwọn graduates, but ìyàwó ẹ̀ lè lo 250 million, 250 million kó fi decorate hall tó ti máa ṣe meeting? Ṣé àpànìyàn ni àbọ̀ ọmọ tí ò ní làákàyè? Gbogbo wa dẹ̀ dákẹ́, à ń wò, kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀. Ẹ fẹ́ sọ̀rọ̀, àfẹ́ sọ̀rọ̀, apapínníjẹ tó bá délẹ̀ tí gbogbo wa ló máa da. Kátẹ̀ láwa kan ń pariwo, à ń pariwo yẹn, ó ti pọ̀ jù. Tá a bá dákẹ́, tẹ̀yìn náà dákẹ́, ní tó bá máa ṣẹlẹ̀, gbogbo wa ló máa kàn o, gbogbo wa ló máa kàn. Àjọ àgbáyé tí bàbá Tinubu tó rán Shettima lọ, ṣẹgbọ́n tó sọ ń bẹ̀, kò canvass fún ilẹ̀ Nàìjíríà táwọn Boko Haram, àwọn ISWAP, àwọn Lakurawa, àbí kí ló pè wọ́n, Lakurawas, tó ń dààmú gbogbo wa. Bó ṣe ń dààmú wa náà ló ń dààmú wọn ní ìlú wọn lọ́hùn o. Ṣùgbọ́n tó wá yà mí lẹ́nu ni pé nígbà tó débẹ̀, kò lọ, kò béèrè fún help, support, assistance pé ẹjọ́ torí Ọlọ́run, wọ́n ti tẹ́ kó tiẹ̀ má sọ pé ń pa wá Yorùbá, kó ní wọ́n ti fẹ́ pa àwọn èèyàn wọn ní North tó ti wá. Olórí burúkú Shettima yìí yóò kò mà sọ bẹ́ẹ̀. Kí ló ń sọ? Freedom fún Palestinian. Nígbà tí mo gbọ́ bẹ́ẹ̀, mo ní ìran ẹ̀ náà nìyẹn, àwọn ìran apààyàn, ìran ẹ̀ náà nìyẹn. So ìran ẹ̀ ló fẹ́ lọ jà fún bẹ́ẹ̀. Ta ló mọ̀ bẹ́ẹ̀ Shettima gọ́gọ́ kì í ṣe ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà? Ṣé ti mọ̀ pé gbogbo àwọn ọmọ Fúlàní yìí gangan, àbá wọn tán o, agbàgbàkúgbà wọlé ni o, àbá Fúlàní tán o. Àwọn Haúsá lọ́ni wà ní North o. Àwọn olórí burúkú yìí lọ́ọ̀bẹ̀ pẹ̀lú bàbá ńlá bàbá wọn, mọ́dúrà Uthman Dan Fodio, Ó pa gbogbo àwọn olórí Haúsá, ó install ara ẹ̀ síbẹ̀. Ó tiẹ̀ tún sọ fáwọn ọmọ Haúsá pé kọ́ bẹ̀rẹ̀ sí nípa bàbá wọn torí pé wọn ò ṣe màlẹ́ tó dáa. Ṣé màlẹ́ tó dáa lòun ń ṣe tó ń bá màlúù sùn, tó ń fìtọ̀ fọrí? Ṣé ìmàlẹ́ wọn ló ní kó máa fìtọ̀ fọrí? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dákẹ́, ẹ pa pínní jẹ. Ó ṣe mí láàánú pé àwọn tọ́lọ́wọ́n kàwé, àwọn intelligentsia, I will call them miseducated morons, miseducated pẹ̀lú gbogbo ìwé tó kà, wọn ò ní làákàyè, wọn ò ní mi sí, wọn ò ní discernment kankan yí pé ohun tó fẹ́ wọlé yìí tó bá rò pé ọmọ tálíkà nìkan ló nìyá máa jẹ, ìyá jẹ bàbá ńlá ajẹkùnrin wọn. Torí pé kí ni? Tó bá jẹ́ pé a sì máa wà pẹ̀lú àwọn Fúlàní yìí, wọn ò bẹ̀rù ẹnì kankan o. Bó ṣe ń gbólówó ló ń gbé tálíkà. Wọ́n á gbé governor ṣe ni pé wọ́n ti lọ sọ́dọ̀ Ṣèyí Mákindé lẹ́ẹ̀mejì. Bàbá Tinubu, wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni pé gátó gàtó gátó, ó fẹsẹ̀ méjèèjì gátó, kò sí ìtókà wọn, á kàn wọ́n. Ṣé ti gbọ́ pọ́n lọ́ fẹ́ gbé sàríà? Wọ́n ti assign pé kán gbé sàríà jáde. Kò burú, kò burú kí bàbá tún lọ mú ọmọ wọn aṣíwòwò tó ń ṣíralẹ̀ bí aṣẹ́wó kó mu wá sí Nàìjíríà. Ọmọ tí bàbá Tinubu gangan kó máa fi lọ́ máa kọ́kọ́ fi panu. Àwọn ọmọ ẹ̀ tó ń ṣìdílẹ̀ tó wà lórí catwalk, kó lọ kó wọn wá, kó lọ kó wọn Zainab, àwọn àbíbá àti ẹ̀, kó kó wọn wá, kó wá wò bí Fúlàní máa kí àbẹ́ ọmọ bàbá Tinubu ni tí wọn ò bá ní bẹ́ wọn lórí sọnù. Orí bàbá Tinubu yóò pé mọ́. Of all people tó ń pariwo pé òun Jagaban, Lion of Bourdillon, bàbá Tinubu is a mouse, mouse of Bourdillon. Gbogbo nǹkan tí Fúlàní ní kó máa ṣe ló ń ṣe, wọ́n ń ṣe bí apọ̀dà. Wọ́n pè wọ́n olórí kíni? Ibi tó bá pè lólórí wọn kì í fi tẹ̀lé. Wọ́n ti gbórí bàbá Tinubu, wọ́n ti fi gbálẹ̀, wọ́n ti ṣe gbàsgbòsì fún wọn. Bàbá Tinubu tí ò lè dámú Gúnmi, Gúnmi èèyàn kan láàrin ọmọ 220 million. Gúnmi ó ń bá àwọn Boko Haram, àwọn olè apànìyàn, ó ń bá wọn ṣe meeting lóde lóde ń bọ̀. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá tó jáde tó láwọn fẹ́ jà fún ẹ̀tọ́ wọn, bàbá Tinubu kó wọn sínú jail. Òun máa charge wọn for treason. Ńbọ̀lẹ̀ ti gbọ́ pé ní gbogbo ìlú torí wọ́n pé torí wọ́n fa epo mu, wọ́n ń jail àwọn protesters tó ń rally fún inalienable rights wọn? Bàbá Tinubu tì wọ́n mọ́lé, ó dẹ̀ lóhun kàwé. Ẹ bẹ̀rẹ̀ definition of democracy gan lọ́wọ́ ẹ̀. Ó ti ń demonstrate madness, stupidity, imbecility, nonsensicality. Àwa wí tán, ó bàbá Tinubu tún gbéra, bàbá Tinubu tún gbéra, ó tún gba Saudi Arabia lọ. Àti ẹni kó má bá wọn ṣe business, wáyé pé business ló fẹ́ bá wọn ṣe. Ńgbà tó wá tún lọ náà, àwọn ọmọ Fúlàní mẹ́rin ló kó dání. In the first place, bàbá Tinubu ò gbà Haúsá o, àfi tó bá jẹ́ ọmọ Fúlàní ni wọ́n o. Bàbá Tinubu ò gbà Haúsá o, kò gbọ́ Fulfulde o. Ó kó Fúlàní mẹ́rin as part of entourage ẹ̀. Níbo l'Akpabio elékì gbẹ̀ndùgbẹ̀ndù wà? Níbo ni Wike wèrè wà? As a matter of fact, ṣebí lọ́ọ̀yà ní Wike? Níbo ni Fẹ́mi Gbàjàbíàmílà ó wà? Ṣebí lọ́ọ̀yà nìyẹn? Níbo ni Wálé Ẹdún wà? Ṣebí finance minister nìyẹn? Níbo ni Yẹmí Cardoso wà? Àwọn tó máa bá talk business àbí business orí bàbá Tinubu pé mọ́ pẹ̀lú Alzheimer's àti Parkinson àti amnesia tó ń bá wọn jà. Ṣé wọ́n rántí ROI, return on investment? Return wo ló ti wà lórí investment tí bàbá Tinubu ṣe? Òfò àdánù. Wọ́n ń repo gan, wọn ò rówó gbà. Àwọn èèyàn ró ń jẹjẹ àárọ̀ mímu. Wọ́n rò pa àwọn nìkan ló máa kàn. Á máa kan bàbá ńlá bàbá wọn, ó máa kan bàbá ńlá bàbá wọn, nítorí tó bá délẹ̀ tán, plane wọn tó fẹ́ gbé lọ sí Saudi Arabia, torí pé àwọn náà ti fọwọ́ sí Sharia ń sìn. Mo fẹ́ rí àwọn Fúlàní tó máa tiná bọ̀ fún wọn, àwọn ló wà lẹ́yìn wọn yẹn. Mo ti sọ fún wọn nínú sí bàbá Tinubu bọ́ báyìí, Shettima gangan ló máa rẹ́yìn bàbá Tinubu. Ó dẹ̀ ó ti ń rẹkẹ wọn, ó ti ń rẹkẹ wọn. Àwọn ará North kan ti fẹ́ lé wọn kó lórí oyè. Àdúrà ló tún gbé wọn dúró síbẹ̀ àti ọlá Ọlọ́run. Bàbá Tinubu ṣà ń ṣe gbogbo ẹ̀ mọ́kùmọ̀kù mákàmáká. Wọ́n ń pa ọmọ ojúlówó ọmọ wọn, wọn ò lè sọ̀rọ̀.
Bóde jẹ́ ọmọ Fúlàní, ó ní àmì tiẹ̀, ó ní àmì tán. Àwọn DSS mú ara tó máa fi pa lágbájá náà nìyẹn. Nígbà tán mú bàbá Tinubu, àṣẹ wọ́n ní àṣẹ lọ́n pa fún wọn, wọ́n sọ Bódè jẹ́lẹ̀. Ṣùgbọ́n wọ́n sì ti Nnamdi Kanu mọ́lẹ̀ o. Even though wọ́n jí Nnamdi Kanu lọ gbé ní Kenya ni o. Torí bàbá Tinubu bá pé tó lóun wá peace, àwí tó lóun wá peace, níbo ló ti fẹ́ rí peace? Bàbá Tinubu ti murder peace, kò lè hàn lè ní peace, àfi peace graveyard ló ń invite. Ìgbòho tó tún fẹ́ gba àwọn ọmọ Yorùbá kalẹ̀, torí náà mo ṣe sọ pé kò sígbà tí bàbá Tinubu ò ní ṣe DNA, torí ìtẹ́ mi ń sọ yìí, ó dàbí pé àtọ̀ bàbá Tinubu ti Fúlàní ni, ọmọ àlè ní bàbá Tinubu. Tí ò bá jẹ́ kébẹ̀, ẹ sọ fún bàbá Tinubu pé kó gbé fọ́tò bàbá wọn jáde, kó sọ orúkọ bàbá ńlá bàbá wọn fún wa. Ọmọ àlè ni wọ́n. Gbogbo ìwà tí bàbá Tinubu wù, ìwọ ọmọ àlè ni. Ọmọ Yorùbá ọmọlúàbí wọn ò lè wùwà tí bàbá Tinubu wù. Wọ́n ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá, à ń pariwo, à ń jáde. Kán tiẹ̀ fi àwọn ọlọ́pàá kán fi sínú oko fáwọn farmer, irọ́ ni. Oúnjẹ wa wọ́n ń lù nígbà táwọn farmer ọ̀hún ráyè gbìn nǹkan ọ̀gbìn. Tán bá tún gbìn, àwọn olórí burúkú Fúlàní wọ́n máa fìtọ̀ fọ́rí àwọn ọmọ olóòórùn, wọ́n á tún lọ́ọ̀bẹ̀ wọn lọ jẹ́. Tágbẹ̀ bá sọ̀rọ̀, wọ́n á tún pa á, wọ́n á mú ìyàwó àgbẹ̀, wọ́n á bá sùn. Inú bàbá Tinubu dẹ̀ ń dùn bóun ṣe olórí. Olórí burúkú ni wọ́n. Ẹgbọ́n tí mo sọ fún yín, bàbá Tinubu, orí yín ò kì í ṣe orí rere, orí burúkú ni. Torí ńgbà tí Fúlàní wà ń bẹ̀, a mọ̀ pé olórí májẹ̀dì ni wọ́n, wọn ò nífẹ̀ẹ́ Yorùbá. Ẹ̀yin wá débẹ̀ ń sìn, ẹni wọn ò lè ṣe, ọmọ yín ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kán fi lẹ̀kẹ̀ sí ọmọ ẹlòmíràn. Wọ́n wá fi lẹ̀kẹ̀ yẹn sí yín nídìí, bàbá Tinubu. Ṣẹ́ni pé ó ti já wẹ́lẹ́wẹ́lẹ́, kò dúró nídìí yín mọ́, torí ilé ayé Nàìjíríà ò rọgbọ. Yìí tẹ̀dẹ̀ ń bá lọ yìí, tẹ́ ẹ̀ bá pín Nàìjíríà bọ́lá ṣe sọ fún yín, ó máa fọ́mọ yín lórí ni, á fọ́mọ yín lórí. Ẹ̀yin gan ò ní dùnbẹ̀, ẹ̀ ní dùnbẹ̀, bàbá Tinubu. Tí ò bá tún jẹ́ pé ẹ tún ponú, tí ò bá jẹ́ pé ẹ ponú, bàbá Tinubu, ládùúrú gbogbo àwọn intelligentsia tó wà l'abroad tó lè tẹ́ lè pè, tẹ́ lè invite wọ́n bá yín yanjú gbèsè tẹ́ kó sí, tẹ́ ń náwó bí ọmọ nínàkúnà, ọmọ àlè yín, ẹ̀ bówó ńlé. Ṣùgbọ́n owó Nàìjíríà ẹ fẹ́ máa ná bí ẹni pé bàbá ńlá bàbá yín ló ṣiṣẹ́ sílẹ̀. Èló ni bàbá yín ló lẹ́yìn inherit? Mi ò sọ Mr Tinubu o, torí Mr Tinubu kọ́ ni bàbá yín. N tó bá wù yín kẹ́ sọ. Tẹ́ bá gba orúkọ lórúkọ dání tẹ́lẹ̀, nǹkan tẹ́ fẹ́ jẹ́ nìyẹn, problem tí nìyẹn. Bàbá tó dàtọ̀ débi jẹ́ yín, tó bí yín, tó bá tẹ́ bá tó bẹ́ẹ̀, tẹ́ bá ní guts enough, ọmọ Jánì àti ọmọ Ìbísọ̀mí Ibrahim Adéyẹmí Disu nílé elétò òdìbò lèmi ti wá. Ta ní bàbá yín, bàbá Tinubu? Nítorí ọmọ àlè, ìwọ ọmọ àlè lẹ́ ń wù. Ìsàlẹ̀ kó rántí bí mi, olówó gbowó nìyá mi ti wá. Màmá mi, ọmọ mi, ọmọ Mọláké ni, Jìnàdù Adam Mọláké. Bàbá mi ọmọ Ìsàlẹ̀ Èkó ni, ọmọ elétò òdìbò. Àwa là ń gbé ẹ̀yọ̀ Ìkọlàbà. Àwọn ìyá mi nínú family wọn ló ń gbé Adímú. Níbo lẹ ti wá, bàbá Tinubu, tẹ̀ ń wùwà bí olórí burúkú? Má ṣàǹfààní èpè màlẹ. Ẹ tún wá rẹ̀yàn kankan tó fẹ́ gbẹ́sgbòsì fún yín. Ọmọ Guyana wọ́n tún rán sí yín, dúdú ẹgbẹ́ yín tó kó lẹ́rú bí ẹ láti Ghana àbí Sierra Leone àbí Nàìjíríà wá gangan. Wọ́n wá, wọ́n kó wọn lẹ́rú tán, àwọn baba ńlá bàbá ẹ̀ wọ́n dà wọ́n sí Guyana. Guyanese ní Britain tí wọ́n sí yín. Wọ́n ti rán olórí burúkú ti bí ní 1914 pé kó wá ṣe amalgamation tàkọ́kọ́. Nísìnyí wọn tí ẹ fẹ́ bọ́dà òyìnbó dúdú ẹgbẹ́ yín. Ládùúgbò gbogbo ọpọlọ ta ní Nàìjíríà, ọmọ Guyanese, ọmọ Guyana lọ́tún ní kó tún wá kó wá brainwash yín, kó tún wá fún yín ní another amalgamation of 50 years. Bàbá Tinubu ti bá yín, orí yín ti dàrú. Ẹ dẹ̀ láwọn PhD, ẹ àwọn Kàdóso yín, àwọn Wálé Ẹdùn yín, wọn ò lè jáde kán sọ fún David Lammy pé kó go to hell, kó go back to Guyana, ọkọ sọnù sí the channels, kó wábì kan gbà lọ. Ẹ̀tọ́ ọ̀bọ̀ wípé lọ́nà 50 years.
Ẹ̀yin náà máa fi ṣe sacrifice yẹn, bàbá Tinubu. Tó bá jẹ́ nítòótọ́ ẹ tọwọ́ bọ 50 years of another amalgamation, àwọn ọmọ yẹn jẹ bótóbótó nù yà. Ṣé mọ̀ pé mo ti sọ fún yín, màá tún tún sọ. Repetition gbà mí, ó máa ń sick nǹkan sí àyà àyàn, ó máa ń jẹ́ kó rí èèyàn tún pé. Ọlọ́run ní tí ẹ bá jẹ́ ká lọ, àtẹ̀yìn àtẹ̀mẹ́wàá yín, àwọn ẹ̀mẹ̀wàá yín, bàbá Tinubu, àwọn askisas yín, aslikas yín, ó lè máa ya wèrè wèrè gidi tẹ máa já sí títí tẹ ọ̀ní rí mú mú. Tẹ́ ẹ bá jẹ́ ká lọ, tẹ́ ní irọ́ ni ẹ fẹ́ tún gbé wa lé ọmọ Guyanese lọ́wọ́, kí ẹ náà tún gba 50 years, kí inú Fúlàní lè máa dùn, kó lè ráyè kó ìtókù nínú dúkìá wa. Wọ́n lè máa gbélé ṣòde ni. Kékeré lẹ́rí ti Babangida, tìyín wò, tìyín alékenkà, tìyín máa lẹ́tìkẹ́. Bàbá Tinubu, tí Ọlọ́run bá dé yín mọ́lé, 20 ọdún lẹ́ni ẹ̀ ní jáde, ẹ̀ ní jáde, ẹ̀ ní rójú, ẹ̀ ní ráyè, ẹ̀ ní jáde, ẹ̀ ní lè rìn, ẹ̀ ní lè sọ. Tí Ọlọ́run bá ní ìyẹn lọ́lọ́run fẹ́ gbélé yín lọ́wọ́, ẹ máa gbélé ṣòde ni, ẹ máa gbélé ṣòde, bàbá Tinubu. Torí kéni àti sọsọsọ, àti wíwí, àti bẹ̀bẹ̀bẹ̀, àti sunkúnsunkún, ẹlẹ́ẹ̀rẹ́ èèyàn kankan. Àṣàkẹ́ ni yín, wọ́n ti gé etí yín lọ. Màá wá sọ fún yín pé kò sẹ́ni tó máa bẹ̀ yín. Ẹ lọ dárọ̀ ọwọ́ yín. Tẹ bá dárọ̀ ọwọ́ yín tán, Ọlọ́run á gbé fìtìnà tì, á gbé bìlísì, á gbélé yín lórí. Bó lè ṣe ń gbélé yín lórí ló ń gbélé ìyàwó yín lórí, ló ń gbélé àwọn ọmọ yín lórí, torí àwọn ọmọ tó wà ní Nàìjíríà, ẹ̀jẹ̀ ló wà lára wọn. Ìyá kan àti bàbá kan dẹ̀ ló bí wọn. Tẹ́ bá wá lẹ̀ ní gbọ́ ní tó bá wù yín lẹ́ máa ṣe. Ọlọ́run kan sọ pé ẹ stubborn. Ọlọ́run fún ààrẹ Ọlọ́run mọ̀ pé ẹ stubborn, ṣùgbọ́n tẹ́ bá ketí àìdá sí, ó ní mi ìmọ̀ kú tú ẹbí ẹ̀dì ẹnu yín. Ṣé Fúlàní ń pa wá? Ẹ sọ̀rọ̀. Ah, your total confusion will never be forgotten in the history of Nigeria. Baba Tinubu, Olúwa máa fi yín ṣẹlẹ́yà ni, Olúwa máa fi yín ṣe ẹ̀sín, ẹ̀sín gidi. Gbogbo àwọn tó pa pínlẹ̀ jẹ pẹ̀lú yín, tó ní kò kà àwọn ọmọ tálíkà ní wá, kí ló kàn àwọn pẹ̀lú ẹ̀? Àìkú wa ń kọ́, gbàtà àkú ń kọ́, kí ló ṣe fáwọn? Ẹ dàmọ̀, ẹ dàmọ̀. Tá a bá wà ní Nàìjíríà, ẹ fẹ́ ká ṣoríire bọ̀. Tá a bá dé ta tó ń pariwo ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, inú yín á máa dùn pé àwọn ọmọ ìlú yín ló ń ṣe dáadáa. Olórí burúkú yín, ẹ gbà wá láàyè, ṣùgbọ́n ẹ má jìká lọ síta ká máa lọ gboyè wá fún yín. Gbogbo owó tẹ kó dání, ẹ wò mí dáadáa, aṣiwèrè yín, bọ́lọ́run ṣe pè yín, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o. Ó ní aṣiwèrè ní yín, ẹ fi ilé ẹrí kọ̀rọ̀ jọ ẹ̀mẹ́ni tó máa jẹ́ bẹ́ẹ̀ ni. Ṣàgàrí kó tiẹ̀ sílẹ̀, ṣáwọn ọmọ ẹ̀ ló jẹ́ ni. Márùn lọ́lọ́run gbà lọ́wọ́ ẹ̀ níjọ́ kan, ọmọ gidi márùn ló lọ́njọ́ kan. Ṣàgárí a máa wọ́ndà pé kí ló dé. Ṣé ó rántí pé ńgbà tó fẹ́ jọba tó lọ sí Senegal, aboyún 19 lórí mọ́lẹ̀? Bàbá Tinubu, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ̀yin náà o. A lè má mọye iye èèyàn tẹ́yìn ti wó mọ́lẹ̀ o. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín, ẹ̀jẹ̀ yẹn dẹ̀ ó ti máa bẹ̀rẹ̀ sí ní kélé yín lórí. Mi ìfẹ́ máa fi Wike ṣàpèjúwe fún yín. Wike ṣe bẹ́ńbẹ́, ó ní báǹkì, ó kọ́lé alára, ó ní yunifásitì. Wike ti lọ, èmi kọ́ ni mo pa. Bó bá lè jẹ́ pẹ́yìn tẹjọ́ ń ṣe business, tẹjọ́ ń ṣe mọ́kùmọ̀kùn náà, ẹ̀yin lẹ já plane ẹ̀bọ̀. Ilé mélòó lẹ kó títí tí Wike? Náírà àti dọ́là mélòó lẹ kó sínú pósí ẹ̀? Ẹ̀yin amukun mẹ́kọ̀ọ́, aláìmọ̀kan, aláìníròrí, àgbà òṣì, àgbà òfò. Ẹ̀yin bàbá àyà, bàbá bàbá rédèrèdè rádaràda. Ẹni tó bá fi irú yín, tó bá fi ń ṣàdúrà pé tọmọ òun bá dàgbà rú tí ní kó jẹ́ orí burúkú ló fi ń polówó, torí apààyàn ni yín, bàbá Tinubu. Kẹ́ni má ní ajẹkẹ́ni má yó ni yín, ìkà ọ̀dàrà ni yín, bọ̀tẹ́ bọ́ lọ́hùn bẹ́ẹ̀. Wọ́n lọ tí wọ́n gbé business ẹ̀ rẹ́ ní tẹ́ máa gbélé lọ́wọ́. Indians, àwọn Indians lẹ tún invite wá kán tó wá ṣe lórí wa, nígbà tó yẹ pé half of jobs tó wà ní Nàìjíríà, ẹ ti gbé India wọlé kó wá jókòó lé wa lórí. Ẹ tún fẹ́ bá ẹ fẹ́ tún fẹ́ tọ́ ọ bọ̀wé, ẹ fẹ́ ṣe memorandum of understanding pẹ̀lú Indians. Ẹ̀yin lẹ́lẹ́ jẹ́ Oliver Twist.
Wọ́n á jẹ gbogbo àlámọ̀rí yín. Ẹ ní kegungun, ẹ ló pònú ni yín, òpònú ni yín. Bàbá Tinubu, wọ́n lẹ́ṣin wájú òun ni tẹ̀yìn ń wò sáré. Ta ló fẹ́ tẹ̀lé yín pẹ̀lú ọpọlọ ọlọpọlọ dúdú tẹ gbé dání? Sẹ́yìn ò ríran ni? Ẹ rí tó ń ṣẹlẹ̀ ní Sahel, ẹ rí tó ń ṣẹlẹ̀ ní Burkina Faso, ẹ rí tó ń ṣẹlẹ̀ ní Mali àti Niger. Just three of them. N tó ṣe láàrin ọdún 3, bàbá Tinubu, látijọ́ tẹ́ ti jẹ governor, ẹ̀ ṣerú ẹ̀. Ẹ̀ ń kọ́ ń kówó mi ní ẹ̀ ń kówó jẹ, ń gbọ́dọ̀ ẹ̀ ń kó lọ. Gbogbo ẹ̀ náà lẹ́kọ́ jẹ kò wọ́n lára yín. Ẹ rí búṣubùṣu, ẹ dàbí wèrè, ẹ dàbí aláwọ̀ òkú pẹ̀lú gbogbo owó tẹ kó jẹ. Kò lè sẹ́ni tó máa rí yín tó máa sọ pé àwọ̀ ọlá yọ lára yín as president. Adẹ̀ní kẹjọ́ kò kẹ lọ náwó yín France bí akọ́n tiẹ̀ mí sí yín, kẹ máa look like ọmọ ọmọ 60 instead of 89 tẹ jẹ́. Àwítẹ́ sọ pé 72 ní ẹ̀yin òpònú yìí, òpònú olópùrọ̀ ayé àtọ̀run. Ẹ tún lọ mú Indian wá o, kó wá bá wa mop yìí tó kù nínú àìṣedéédéé yín, mọ̀kùmọ̀kùn rádaràdá tẹ̀ ń ṣe. Ọmọ inú yín nìyẹn níta ní Burkina Faso. Ó dúró gbáyà síta, ó sọ fún France pé kó kórí burúkú ẹ̀ jáde kó ń lù. Bàbá Tinubu, Gúnmi lásán ẹ lè ṣe nǹkan kan fún Gúnmi, ẹ lè ṣe náàdà. Yahaya Bello, ẹ rí nǹkan kan ṣe fún, ẹ kàn ń pariwo ni. Bódèjọ, ẹ fi sílẹ̀ unconditionally. Àwa wítọ́ ẹ̀ ń fẹjú mọ́ Ìgbòho, àwa wítọ́ ẹ̀ ń fẹjú mọ́ Nnamdi Kanu. Ó máa tó yín tí nígbà táwọn ọmọ, àwọn ọmọ Biafra tó ń bá declare fún yín, ẹ jókòó ti Fúlàní. Fúlàní gan ti declare fún yín páwọn ń lọ. Ẹ jókòó kẹjú sí orí Nàìjíríà, kẹ máa jẹ́ Nàìjíríà. Ìtàkùn tó ní kẹrin máa wòdò lọ́rọ̀ yín, bàbá Tinubu. Tòun tẹrin ló lọ, a máa wọ́ yín turuturu ni dé ilẹ̀ ìlérí wa yẹn. Tí ò bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀, á sọ yín sínú odò bí Ọlọ́run ṣe sọ Pharaoh àti kẹ́tẹ́kẹ́tẹ́ àtẹṣin ẹ̀ sínú omi òkun pupa. Ibẹ̀ la máa sọ yín sí. Kẹ́ lọ bá àwọn aláìmọ̀kan, àwọn onímọ̀kànmọ̀kàn, múkùnmùkún, rádaràda, rédèrèdè, játijàti bíi tiyín. Kò sẹ́ni tó ń fi yín gbàdúrà o. Ẹ má rò pé nítorí pé ẹ ń fi bílíọ̀nù kówó sílé, ẹ ní 17 oil well, ìyẹn ní kíni? Bàbá ńlá bàbá yín ò lè gbé kankan jáde. One drop of oil kan wọn ò ní fi sínú sàárè yín, otherwise á mess up aṣọ tán fi tẹ́ yín. One drop of shale oil, owó òfìfo lẹ máa bá lọ. Bàbá Tinubu, bẹ́ẹ̀ ṣe wá láti inú ìyá yín, bẹ́ẹ̀ náà lè ṣe máa padà sínú sàárè. Ẹnikẹ́ni nínú yín àtàwọn cohort yín àtàwọn agents yín, ẹ sọra yín di mafia kalẹ̀ sí Nàìjíríà. Ẹ mọ ẹni tó wù yín, ẹ ń fi ń panu. Ẹ̀yin gan sèré lẹ máa jẹ́ súyà. Bàbá Tinubu, súyà lẹ́yìn gangan máa jẹ́ nínú ìtàn bábọ̀ yìí. Ẹ ní fún wa lódìndín amọ̀ bẹ́ẹ̀ o, bọ̀tà wa gùn nígbà láàbọ̀ lọ́wọ́ yìí. Ẹ máa mọ wàsá ọ̀rọ̀ yìí yìí, ó máa kọjá five and six, ó máa lẹ́tìkẹ́ gidi. Tẹ bá ní ẹ fẹ́ sún wa kògiri, àwa náà fight back. Ní tó bá máa gbà ló máa gbà, ẹni tó bá máa kú máa kú, àwa tá máa kú máa kú. Bàbá Tinubu, ẹ rí wàsá tẹ lórí yín. Parkinson fẹ́ dà yín lágbárí rú. Ẹ selective amnesia tẹ ní, tẹkùn ń ṣe mọ́kùmọ̀kù, tẹ̀ ń jẹ́ set káàkiri. Ẹ jókòó kẹ handle problem tó ń bá Nàìjíríà tẹ ti fọ́ lójú. Ẹ jókòó, ẹ ń lọ káàkiri, ń lọ sí Saudi Arabia. Òpònú yín, ẹ ń lọ sí Saudi Arabia, ẹ tí ẹ mọ́mọ́ Yorùbá yín dání in case tó máa fẹ́ ṣe yín lọ́ṣẹ́. Apọ̀dà àgbàlagbà ni yín. Ẹ ti fi gbogbo gbogbo owó, ẹ ti fi dí làákàyè. Èyí tó yẹ kẹ́ fi ṣe ọgbọ́n, owó lẹ fi ń jí. Á yà yín lẹ́nu o. Tẹ́ bá tọwọ́ bọ anything pẹ̀lú David Lammy, wọ́n á kó yín, ẹ̀yin gan wọ́n á kó yín lẹ́rú. Mo mọ̀ pé ní tí Trump jẹ́ iye máa kiss ass Trump ni. Ọmọ àlè ní yín. Ẹ̀yin tẹ́ lè dá gọ́múso ní Nàìjíríà. Ẹ tí Trump bá bá yín fà á, kọ́kọ́ tó bá san bọ́ǹbù kan sí yín, gbogbo body lọ́nù yín ló máa jóná bíi gúgúrú. Mo mọ̀ pé máa kiss ass Trump náà ni. Èyí tó bá wùn yín kẹ́ ṣe. Ṣé wọn pẹ́ nǹkan lẹ́nira yín? Tẹ́ bá rò pé lágbára kan, Ṣé agbára yìí nǹkan kan ká yín? Irọ́ lẹ pa. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, irọ́ lẹ pa. Nebuchadnezzar tó òun, ṣé Nàìjíríà lẹ́yìn tẹ̀ ń pa? Òun lọ sílùú onílùú, lọ kó wọn lẹ́rú wá sílùú ẹ̀. Mi rò pé tí lọ sí Sudan, lọ kọ́ àwọn èèyàn ní Sudan. Wọn ò dẹ̀ bí yín reke lọ sí Niger, wọn ò bí yín reke lọ sí Mali, àbí Burkina Faso lẹ fẹ́ lọ kó wá pin dán fún yín. Ọmọ 35 year old kò tó ṣèyí ọmọ yín á pin dán fún yín. Bàbá Tinubu, tán bá bí yín re kẹta sí Burkina Faso, bó ṣe jẹ́ ìlú kékeré yẹn, wọ́n á jẹ́wọ́ bọ́n ṣe jẹ́ fún yín. Ẹ̀yin aláìmọ̀ kò mọ̀ kò tọ́ àtọ́lé àgbàlagbà aláìní tìjú níyàn. Bàbá Tinubu, as a matter of fact, at times tójú máa ń gbà mí tì pé how can you be a Yorùbá man? How can you? Pẹ̀lú gbogbo rádàrá tẹ̀ ń ṣe, bẹ́ẹ̀ni wọ́n ti kó ọpọlọ yín lọ, wọ́n ti forí yín gbálẹ̀. Báyà sàsí ni bẹ́yẹ dì ní gbogbo ẹ̀ ló bá yín, gbogbo ẹ̀ lẹ́ ń ṣe tó tẹ̀ ń tì wá lójú. Who is proud to call you a Yorùbá man? Who? Àfàwọn tó ń jẹ lábẹ́ yín, wọ́n dẹ̀ ń jẹ lábẹ́ yín, wọn ò ní sòótọ́ fún yín tó wọ́n ti mọ̀ pé irọ́ náà lẹ́fẹ́. Ẹ lè gbọ́ òótọ́, ẹ gbọ́ òótọ́. Bàbá Tinubu, irọ́ yẹn tẹ́ yín lọ́rùn. Wọ́n dẹ̀ ló lótìtọ́ kò ní sípò, kò ní kú sí ipò kà, ipò kà lẹ́ máa kú sí, bàbá Tinubu, torí ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa o. Àwọn ẹ̀fọ́ tẹ́ ń gbé kalẹ̀, tẹ́ bá jẹ́ tẹ́ yóò tán, Ọlọ́run á rí fìlẹ̀ fáwọn ọmọ yín láti jẹ. Àgbà òṣìkà ní ẹ fẹ́ sign 50 50, another 50 years, 110 years. Abá Fúlàní ṣe ẹ sọ ń tẹ gẹ́ẹ̀nì ju pé ẹ̀yin ń jíwó lọ, ẹ̀yin ń jíwó, ẹ̀ ń fowó tọ́ àwọn ọmọ yín. Àwọn ọmọ yín tẹ fowó náà tó ń kọ́, kí náà fi owó náà ṣe? Wọ́n ń ṣìdílẹ̀ káàkiri lórí catwalk. Ẹ̀ nǹkan táwọn ọmọ yín ń fowó wa ṣe nìyẹn. Èyí tó mu cocaine mu cocaine, èyí tó máa wà ní psychiatric ward máa lọ sí psychiatric ward, torí ẹ̀ ti yí pẹ̀lú cocaine. Like father like children. Tó bá jẹ́ pé n tẹ́ fẹ́ ṣe nìyẹn, ẹ máa lọ́n yàrá pé ẹ̀yin lọ́lọ́run ni ẹ̀ ń náwó yẹn, kò ní fùnà. Ṣe àrí ibi tọmọ tálíkà tó ti ń pọnmi tà, tọmọ wọn di president? Àẹ́ ná gbogbo tí lórí àwọn ọmọ yín, wọn ní fùnà, wọn ò ní dùn yín nú gan. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Àwọn ọmọ yín tẹ́ fi millions upon millions tẹ́ ná lé lórí, wọ́n máa bà yín nú jẹ́ ni, torí owó aláta, owó elépo, owó onírú, owó oníyọ̀, òun lè fi ń tọ́ wọn. Yìí tí mo sọ yìí o, àrò tí mo rọ mọ́ bàbá Tinubu, tí ẹ bá jẹ́ ká lọ torí yín ò pé, tẹ́ ẹ̀ sùn ká kàkẹ́ lórí yín, tẹ́ ẹ̀ nìkan fún yín lọ́mọ orogun kan bá yín rò, èyí tó máa kú tú ẹnu yín máa pọ̀ o. Ẹ dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ jẹ́ kí n já yín sí. Bọ̀bọ̀ tán lọ gbé, tó gbé plane ẹ̀ kalẹ̀, ọmọ Yíbò tó ní kó lọ fi gbé Nnamdi Kanu. Bàbá Tinubu, òun gan ti jásẹ̀, ó tara alẹ́ ẹ̀ lọ́pọ̀, ó ti jásẹ̀, ó ti ká wáyín. Ẹ̀yin tẹ́ ní kó lọ tẹ́ lọ́wọ́ lọ sílé Ìgbòho, tó lọ pààyàn sílé ọmọ ọlọ́mọ, ó kù díẹ̀ fẹ́yìn náà. Bàbá Tinubu, tẹ̀yìn kan bá mọ̀ ń bẹ̀, ẹ jẹ gudugudu méje yàyà mẹ́fà nínú ìyà ẹ̀ ń tọ́pa. By now, ó yẹ kán ti gbé òkú ẹ lẹ̀, DSS gbókú ẹ lọ. Ẹ̀yin ò béèrè fún, ẹ béèrè fún bàbá Tinubu torí kò kàn yín. Tẹ́yìn kan bá ráyè mú Ìgbòho mọ́lẹ̀, I trust you, ẹ ti yanjú Ìgbòho bọ̀tọ̀ Ọlọ́run ò ní fún yín ṣe. Tẹ bá lé ẹ máa mẹ́nì ẹ nírọ̀lá gan mú. Ìka ènìyàn ní bàbá Tinubu. Àwọn èèyàn dẹ̀ mọ̀ yín, but ẹ̀rù ń bà wọ́n torí pé wọn ò fẹ́ kú. Bàbá Tinubu, ìgbà wo ni má kú má kú tí yín gan ò ní kú? Ìgbà wo lẹ̀ ní kú? Táwọn òbí yín bá wà láyé, ẹgbẹ́ wọn jáde kárí wọn. Ẹ̀ ń tọwọ́ bọ oríṣiríṣi, ẹ̀ ń tọwọ́ bọ̀wé, ẹ ṣàjọmọ nínàkúnà. Ẹ tún fẹ́ gbé Indian wọlé, kẹ tún sáyìn ìwé mi, kí ẹ̀ náà tún kó tún fi búrẹ́dì kó yín lọ́mí ọbẹ̀ jẹ bí Chinese. Ẹ ti gbé gbogbo half of Lagos, ẹ ti gbé fún Chagoury, ẹ ti gbé fún Bulus. Bàbá Tinubu, ọmọ onínàkúnà pọ́nbélé nìyín, àpá ọmọ nìyín. Wọ́n ti ní tí ọmọ tálíkà bá wọlé owó, ó máa ṣe báṣubàṣu ni. Bàbá Tinubu, wọn ò fowó tọ́ yín, wọn ò fowó tọ́ yín o. Tó bá fowó tọ́ yín, ẹ ní máa ṣòwò mọ̀kùmọ̀kùn rádaràdà rédèrèdè tẹ́ ń ṣe. Wọn ò fowó tọ́ yín.
Ẹ lọ wo àwọn ọmọ tó fowó owó gidi tọ́. Owó ò ní ọ̀ ní ṣòwò bẹ́ẹ̀ yẹn. Ọmọ rírì owó, ẹ mọ rírì owó, bàbá Tinubu. Ó dẹ̀ yẹ kẹ́ mọ rírì owó, torí ẹ ti deal pẹ̀lú àwọn deadly business tó yẹ kí orí yín fa epo, but kò sẹ́ńtẹ́ lè bribe when you need something to be done for you. Ẹ ti di mafia kalẹ̀. Kí lẹ fi yàtọ̀ sí àwọn Italian mafia? Ẹ̀yin gan mafia nìyí. Gbẹ́mísí Olúọmọ tí ò bá dùn bídì yín, Koko Zaria á ṣe, ọba Báṣọ̀run Ọ̀bàrúwá ṣe fún yín. Ẹ ṣáà ẹ láwọn team tó ń ṣiṣẹ́ burúkú fún yín. Ẹ máa jẹ́ gbá bàbá Tinubu. Ẹ lè burú ju Hitler lọ. Kò sẹ́ni tó gbúrò Hitler mọ́. Tó má dẹ̀ gbúrò èpè ló ń fiṣẹ́. Bàbá Tinubu, bó ṣe máa rí fún yín nìyí. Nígbà tẹ́ bá kúrò lórí scene, tẹ́ bá fẹ́ kẹ́ lọ́dún 8, ìgbà wo lọ́dún 8? Ìgbà wo lọ́dún 8 máa tó pé? Ẹ̀yin náà ti wọ. Tọ́dún 8 bá tún dé, ẹ̀yin gan ẹ̀ ti wọ 90 what? Ẹ̀ ti wọ 90, 96, 97. Ẹ tún lè fẹ́ padà síbẹ̀. Mugabe ńkọ́? 30 something years ló lò, ó kúkú yẹ̀yẹ́ náà ni. Mugabe, ikú yẹ̀yẹ́ ló kú. President bíi tiyín náà ni tó ń ṣèkà, tó ń mú ìjà àwọn ọmọ ìlú ẹ̀. Bàbá Tinubu, mélòó lẹ́yìn náà ti mú? Mélòó lẹ ti pa? Mélòó lẹ ti bàṣẹ wọn jẹ́? Ìkànnì yín, mo ti ẹ̀ lè lọ láláì alẹ́ ṣẹ́ yín ò ní lọ láláì jìyà. Ẹ lọ kọ́lẹ̀ o. Tẹ́ bá fẹ́ kẹtọ́ ọbọ̀ 100 years pẹ̀lú David Lammy, ọmọ dúdú ẹgbẹ́ yín ló tún fẹ́ ṣe gbàsgbòs fún yín, ọmọ ẹrú, ọmọ ẹrú láti Guyana. Bàbá Tinubu, ah, ọmọ àlè pọ́nbélé nìyín, dúdú. Àwọn ọmọ Yorùbá à ń lọ fi kẹ́tẹ́kẹ́tẹ́ dóyà àyàn. Ọmọ Guyana, ọmọ Guyana wá fi kẹ́tẹ́kẹ́tẹ́ wá dó yín ní Nàìjíríà. Bàbá Tinubu, àwa ń gẹṣin, ẹṣin làwọn ọmọ, àwọn ọmọ ojúlówó Yorùbá ń gùn láti lọ fi dóyàn. Wọ́n wá fẹ́ fi kẹ́tẹ́kẹ́tẹ́, wọ́n fẹ́ fi màálù, wọ́n fi dó yín. Bàbá Tinubu, ọmọ àlè ní í sẹ̀. David Lammy, kí ni ọpọlọ wọlé David Lammy ní tẹ́ ẹ̀ pé bàbá ṣe bọ́ọ̀rẹ́ yín ni bàbá Wọlé Ṣóyínká kẹtì ẹ̀ ní kí bàbá Wọlé Ṣóyínká wá fòyìnbó dá lórí irú, tí bàbá Wọlé Ṣóyínká bá yín sòyìnbó fún, kó máa béèrè pé kí ló ń sọ. Tí Kàdóso yín bá mọ̀ nípa finance, kó jáde kó wá fi bloody fool ẹ̀. Tí Wálé Ẹdùn yín tó bá sound pẹ̀lú accounting, kó jókòó, kó wá kó bá ṣe ìṣirò, kó sọ fún yín pé tí ò bá ṣe pé orí ẹ̀ dàrú, 50 years la máa dúró ká tó lè become one of the best nations in the world, ká tó lè wà recognized among the Committee of Nations. 50 years. Téèyàn bá bí ọmọ tó bá pé 30 years tí ò bá tí ì ṣoríire, ṣé kò yẹ kẹ lọ yẹ̀ wò? Ńgbà táwọn ọmọ 15, 17 tó ń dún mọ̀rúmọ̀rún, tọmọ 30 rule a whole nation, káwa tún wá dúró 50 years after 110 years àti dúró. Ṣẹ́ni pé lórí burúkú má ṣàǹfààní èpè màlè nìyí, bàbá Tinubu. Ẹ tún fẹ́ fi 50 years kún 110 years àti ṣe ní amalgamation pẹ̀lú Lord Lugard. Kí la máa pẹ́ lẹ́yìn? Lord Lama or Lord Lasisi or Lord Lemomu? Kí lẹ fẹ́ pé, bàbá Tinubu? Ẹ dá mi lóhùn. Inú yín ń dùn, ẹ máa tọ̀ wò ó, ẹ ní tọ̀ sára dísẹ, ẹ máa ṣùgbẹ́ sára ni, ẹ máa run lé nínú ìtẹ́kọ́sí. Peace yín ti lọ o. Tẹ bá rò pé ní peace, ẹ ní peace o. Ojú ewé omi ò kí nísinmi. Bàbá Tinubu, ẹ lè nísinmi mọ́, ẹ lè nísinmi ní èyí tẹ ẹ kó ọwọ́ sí yìí. Ẹ mú India wá, ẹ ti gbé concert Calabar, mi mọ́ mi tó fẹ́ lọ ṣe ń Calabar, ẹ ti gbé láwọn Ṣàgúrì lọ́wọ́. Ẹ tún ní kí David Lama máa bọ̀ kó wá sign 50 years. Kí ló tún kù? Saudi Arabia kọ́ máa bọ̀, kọ́ wá ṣe kíni, kọ́ wá ṣe Sharia law. Ẹ ti wúgi oyin, bàbá Tinubu, ẹ ti rúgi oyin nú ìtẹ́ ń bá bọ̀ yìí. Àwọn ọmọ yín gan wọ́n Wọ́n á kẹ́wọ̀n ẹ́. Ó máa bẹ̀rẹ̀ látòrí àwọn ọmọ yín gan tó máa fi dórí yín ni. Ìyàwó tẹ gbé sílé, wọ́n ní a great man ó máa ní great woman. Abiagba tẹ gbé sílé tí wọ́n ń pojú lọ́wọ́ àwọn ọmọ ẹ̀ nítorí pé wọ́n ò tí ì pa tiẹ̀. Wọ́n ní kàkà kọ́mọ ẹni kú, ó sọ̀jú kó sọnù lọ. Àwọn ọmọ yẹn á sọnù wàká, ẹ̀ tí ẹ̀ ní rí wọn. Wọ́n ti sọnù already, ẹ sì ń rí wọn. Wọ́n á sọnù dànù. Yìí tó ń ṣìdílẹ̀ káàkiri gbogbo ayé, tó ń bojú yín jẹ́, tínú yín ń dùn torí pé ẹ sì ń rí wọn ni. Ńgbà tán bá bá yín sọ wọ́n nù, tán bá yín sọ wọ́n nù, tẹ́yìn gan wọn bí tán wà, ẹ ìgbà yẹn lẹ máa mọ̀ pé kò sí agbára lọ́wọ́ yín, kò sí nǹkan kan tó wà lọ́wọ́ yín. Ọlọ́run sì ń gbà fún yín ni. Sọ ohun gbogbo ohun tó bá wù yín, ẹ máa lọ ṣe. Bàbá Tinubu, ẹ máa tẹ́ ẹ̀ nídùnbẹ̀. Ẹ ń fi ẹ ń gbọ́n mi sí inú apẹ̀rẹ̀, ẹ rò kó máa hold water fún yín. Irọ́ lẹ pa. Gbogbo ẹ̀ lẹ máa lose, bàbá Tinubu. You are going to lose it. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín? Ọlọ́run sọ pé aṣiwèrè ni yín. Ẹ fi gbogbo ilé ayé kó ọ̀rọ̀ jọ, ẹ rò pé ẹ̀yin lẹ máa jẹ́. You dey play. Ẹ rí mystery Ọlọ́run big time. Mystery Ọlọ́run, ẹ mọ mystery Ọlọ́run. Ọlọ́run tó ń finá dáhùn, tá a pè tó ń finá dáhùn, Ọlọ́run tó ń la omi òkun pupa, tó ń là sí méjì, táwọn èèyàn rìn lórí ẹ̀, táwọn ẹlòmíì dẹ̀ tún wọbẹ̀, tó dẹ̀ tún padé mọ́ wọn, tó sink wọn. Ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run, bàbá Tinubu. Gbogbo ohun tẹ́ bá mọ̀ ṣe, ẹ máa ṣe. Èmi nínú ọmọ Yorùbá ògidì, mi ìbẹ̀yìn ní tó bá wù yín kẹ́ ṣe. Ọ̀lẹ́ ẹ̀dí yín, ọ̀lẹ́ ẹ̀dí yín gan, tẹ́ ẹ̀ bá tiẹ̀ lè ní kí kán wá láti Mauritania, kán wá gba Nàìjíríà, ọ̀run máa wó ni. Ọ̀rọ̀ wa kò ń sọ̀rọ̀ àwọn ọmọ tálíkà nìkan. Ó máa wó mọ́ yín gan lórí, á wó mọ́ yín bíi powder ni. Tán bá wá bí yín rè, tó bá fẹ́ lọ sí London, tẹ́ fẹ́ lọ gbé, ẹ lọ síbẹ̀. Uba tó sá lọ sí London, hòtẹ́ẹ̀lì ló kú sí, plane ló gbé lọ, casket wọ́n fi gbé wọlé. Ẹ lọ sí London, kẹ lọ sí Amẹ́ríkà, kẹ lọ sí Argentina, ibi tó bá wù yín kẹ lọ, wọ́n máa gbé yín wá ní. Bọ́n ṣe Mugabe sá lọ kó lu ẹ̀, wọ́n gbé padà wá sílùú ẹ̀ náà ni. Ìlú tó bàjẹ́, tó sorí ẹ̀ kodò, ibẹ̀ náà ló gbé padà wá nínú casket. Ṣé mo bẹ́yìn ṣe máa end ni? A gbàdúrà kí Wike end bó ṣe end. Ó jóná bíi gúgúrú, kì í ṣe ẹjọ́ ẹnì kankan. Bó ṣe wọn Ọlọ́run ló ń ṣọlá. So tẹ bá rò pé ẹ ní agbára, ẹ ń dán mọ̀kànmọ̀kàn wò bàbá Tinubu, wàsá ni o. Ẹ tí rí something o. Ẹ máa rí mẹ́wàá, ẹ máa rí mẹ́wàá, bàbá Tinubu. Ọlọ́run á sọ̀kalẹ̀ pẹ̀lú agbára ẹ̀. Ọlọ́run tá a pè tó ń finá dáhùn, àrí ìró àlà, Ọlọ́run alápá kábíkábí, alápá dáná, àṣekánmákù, àtòfara tìbí òkè. Ẹ gbádùn Ọlọ́run tó bàbá Tinubu, bóyìnbó ṣe ń gbádùn sìgá. Ńgbà tó bá yọ in his glory and his power, ìrà á tóbi jù yín lọ, ìrà lẹ́lẹ̀ á tóbi jù yín lọ. Ẹ continue pẹ̀lú iṣẹ́ ibi ọwọ́ yín, àtẹ̀yìn àti àwọn ìmọ̀wá yín tẹ fẹ́ sokùn mọ́ wa lọ́rùn, tẹ láàní lọ. The same okùn yẹn lọ́rùn máa fi hang gbogbo yín. Ẹ̀yin adọ́rùn mọ́tọ́ yìí, oníkòmọ̀kùtọ̀, agbẹ́kun fọ́ọ̀mù, àwọn yẹn àgbà òṣìkà, àgbà òṣì ní àgbà dàlúrú, amúnilọ́wọ́ jẹun kẹ́ni má yò. Ẹ bá lọ́rùn bẹ́ẹ̀ o. Ẹsẹ̀ ìgbèjì, bàbá Tinubu, gbogbo ohun tẹ bá mọ̀ ṣe, máa lọ ṣe. Kò sẹ́ni tó máa bẹ̀yìn. Mo ti bẹ̀bẹ̀, mo ti sunkún, mo ti pariwo. Ọlẹ́ẹ̀dí yín tí a bá lè ṣe nǹkan tẹ bá fẹ́, aṣiwèrè yín tẹ kó gbogbo ilé ayé tẹ fi kó ọ̀rọ̀ jọ, kò bá yín lọ síbi kankan. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe gan, òtútù fẹ́ tẹ ní gbogbo ohun tẹ kó dání. Àwọn ọmọ tẹ rò pé fẹ́ kó lẹ̀ fún gan, ẹ máa gbàdúrà, àdúrà ní kẹ́ máa lọ gbà, torí Ọlọ́run yìí. Ṣé ìyàwó yín kò sọ nípa Sọ́ọ̀lù fún yín ní King Saul? Àdúrà ní kẹ́ máa lọ gbà ọ, bàbá Tinubu. Tó bá sọ ti King Saul fún yẹn ni mo tún sọ ní kó sọ.
Ti Priscilla yìí tó tiẹ̀ tún jẹ́ ọmọ Ọlọ́run tó ń sin Ọlọ́run, ẹni kó ṣàlàyé, kó sọ story ẹ̀ fún yín. Ẹ̀ ń fi gbogbo ilé ayé kọ̀rọ̀ ọjọ́ fẹ́ fi ilẹ̀ fáwọn ọmọ yín. You dey play. Ọlọ́run á gba kọ́nà yọ sí yín, etí yín á yà. Ọ̀rọ̀ mi ò pọ̀ ju tí mo fẹ́ sọ lẹ́nu nìyẹn tọ́lọ́run fún mi sọ. N tó bá wùn yín kẹ́ máa lọ ṣe. Bàbá Tinubu, ẹ máa bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá Tinubu, tẹ́ mọ àwọn ẹbí ẹ̀, àwọn ọmọ Fúlàní ni àbáwọn ọmọ Ọ̀rágbìjì ni, ẹ kìlọ̀ fún o. Èyí tó fẹ́ tọwọ́ bọ̀ yìí, ó máa ṣò wọ́n lọ́wọ́, ó máa ṣò wọ́n lọ́wọ́, ó máa lẹ́tìkẹ́. Ẹ bá mi pariwo fún wọn, ẹ bá mi ṣọwọ́ sí wọn. Bí a tó bá tún gbélé yìí, bí ẹ̀mí Ọlọ́run á sọ̀kalẹ̀ lé wọn lórí. Bọ̀tẹ́ tí wọ́n ti di o, wọ́n ti gé wọn létí lọ. Àṣàkẹ́ ni wọ́n. Èèyàn ọmọ Yorùbá ògidì, màmá rí yín bá. Olúwa dì wá mú, àní ṣubú dànù. Ó ń ṣe wá bẹ́ẹ̀ ni ọ̀ní sọmọ olókùú pẹ̀lú yẹ. A máa délẹ̀ lérí torí Ọlọ́run asọ̀rọ̀ má tàsé ni. When he says it, he does it. Àsìkò tá a fẹ́ kó ṣe, ó lè má jẹ́ gbà yẹn bó tó máa ṣe, torí Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo ni.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show.
Ẹ ṣé, ẹ̀yin ará mi o. A máa rí yín bá.
The baby of Yorùbá Nation.
Dúpẹ́ lọ́wọ́ yín.
Ah, Alpha.
Olúwa tì wá lẹ́yìn. Àwọn alálẹ̀ àgbè.
Ẹ gbé ṣòyẹ gbàsíkì ó mú yes. Mo máa ń like màmí yẹn gan.
Ẹ ṣé. Ó dàbọ̀.
Kọ́ lọ tún bàbá mi lọ́rọ̀ ẹ̀mí wọn. Kọ́ lọ jẹ́ ká rí wọn pẹ́. Nígbà tá a bá gba Yorùbá Nation, kọ́ lọ má jẹ́ kí a fi flower ká fi rántí mọ́mí, ká fi rántí wọn ní sàré. Kọ́ lọ ń jọ kó bá wa lọ́ra. Gbogbo àwọn àgbààgbà lọ́kùnrin lóbìnrin tí wọ́n ṣiṣẹ́ fún ìran Yorùbá, kọ́ lọ ń jẹ́ ká rí gbogbo wọn pẹ́ lágbára Ọlọ́run. Now, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ má gbàgbé the baby of Yorùbá Nation yín, the one and only yín, Lady K yín. Ẹ wá ra African food. Mo sọ fún yín pé mo ń ta African food. Ẹ̀yin tẹ́ bá wà ní Hamilton downtown, mo ní African food, mo ní ready to wear aṣọ, mo láṣọ ńlá, mo láṣọ kékeré, mo láṣọ ńlá, mo láṣọ kékeré. Èyí tẹ́ bá ti fẹ́ ni ready to wear. Bákan náà dẹ̀nà, èyí tẹ́ bá fẹ́ ra anything spiritual items, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. For any kind of spiritual items, just contact me. Either any the curse breaker, àwọn ẹbí wo ìpè àtúwọ́, ẹ̀yin jẹ́ nǹkan tó máa ń lálàá burúkú, jẹun lójú oorun, níbàálòpọ̀ lójú oorun, ẹ̀yẹ ṣàpè mí. Solution to it tẹ́ẹ̀fì ní gbúrẹ́ mọ́. Ìrọ̀rùn ló máa bá dé tí ò le rárá. Ohun tẹ́ máa lò tọ́nà máa ṣe, tọ́nà máa là, tẹ́ máa ráàánú gbà, gbogbo àṣekínni I introduce ẹ̀ sí yín. Ó wà ní Hamilton bíbá. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra Pelf, Holy Michael, Miss Paris, ọ̀nà ńlá, back to sender, and so on and so on, ẹ̀yin náà ẹ̀ tún ṣe kíni, ẹ̀ tún gbá mi láago, ojú òní tẹ̀yìn náà. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream, ẹ rí bí mo ṣe ń glow, kí láṣìírí ẹwà mi? Ẹ rí bí mo ṣe ń glow. Mo sọ fún yẹn, mi ò ní nǹkan méjì tí mo ń lò. I no use filter. Ẹ ti rójú mọ́ gbogbo ẹ ṣe ń dán bí ikùn aláboyún. Kí làṣírí ẹwà mi? Iléeṣẹ́ Danari Skin Care òun ni. Danari Skin Care òun làṣírí ẹwà mi. Tó gbẹ̀yìn mummy mi, ẹ̀yin daddy mi tẹ́ fẹ́ tún body yín ṣe, ọdún ti dé. Gbogbo nǹkan tẹ́ nílò fún àgọ́ ara yín, gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ Lady K. Ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care ní ìlú UK. Kẹ́ lọ order fún body cream, body soap, face cleanser, face soap, kẹ́ máa lò ó. Ojú òní tìyín. Gbogbo ẹ̀yin tẹ́ patronize mi, ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ wò pé who is Lady K, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ aṣọ ńlá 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 ńlá, ẹ mọ̀ pé aṣọ wà ní grade by grade. At least grade aṣọ ó tó bí mẹ́rin sí márùn-ún. So mo ní grade by grade. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ gbá mi láago. Ojú òní tìyín, mi ò ní wá yín tì. Bá dẹ̀ jẹ́ jewelries náà ni, mo wà ní kalẹ̀ fún yín. Bó bá jẹ́ àwọn purse náà ni, àwọn ọjà purse mi ò kàn tí ì dé. Very soon ó máa dé, títí ending of this month àwọn yẹn máa dé lágbára Ọlọ́run. Ọjà wà lọ́nà, ó wà lọ́nà, ó máa tó dé. So bó ṣe jẹ́ ní, ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ subscribe sí YouTube wa, kẹ́ follow page wa. Ire o,